Ẹ kú dédé ìwòyí.
Àwa nìyẹn sà.
Ẹ jẹ́ bá a kí gbogbo àwọn tó wù mí.
Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan.
Orúkọ yín?
Orúkọ mi ni Fúnmi Adénúgà.
Kí ni tẹ́ lè sọ nípa ikú Muhammadu Buhari, ààrẹ àná?
Ẹ tún gbogbo rántí akọni, ó dùn mí gan o. Ikú dóró, ikú ṣèkà, ká má parọ́, akọni ní ààrẹ àná Muhammadu Buhari, nítorí pé ìgbà tí wọ́n wà láyé, ìgbà tí wọ́n wà lórí ètò ìṣèjọba alágbádá tí wọ́n lọ́dún 8, ẹ tún gbogbo rántí, wọ́n ṣe dáadáa o.
E dey smoke igbo.
Ah, Buhari try.
Kí làwọn nǹkan tó ń ṣe fún yín tẹ́lẹ̀?
Buhari ṣe nǹkan má lè gbàgbé fún wa, nítorí pé tí ò bá jẹ́ Buhari ni a lè sí nínú ipò tá a wà yìí. Buhari jẹ́ ká mọ̀ wípé èèyàn ò ní ìdí láti máa kówó rìn, ó gbọ́dọ̀ máa ṣọ́ owó ná. Buhari gbìyànjú. Ní ìgbà ayé Buhari, 2015 tí wọ́n take over, ₦6,700 ni wọ́n bá bag of rice. Kó tó kún bẹ́ẹ̀, ó gbé lọ sí 28,000, ₦30,000. Kò wá lè jẹ́ ká máa jẹ àjẹdànù, a lè waste oúnjẹ mọ́. Buhari gbìyànjú. Buhari ló ṣe dáadáa fún wa jù nínú àwọn tó ti ń jẹ ààrẹ lórílẹ̀‐èdè yìí. Nígbà tí wọ́n wà dọ́jọ́ lẹ lọ party kẹrí pé wọ́n waste oúnjẹ. Nígbà tí Buhari wà bẹ́ẹ̀, òun ló gbé iṣẹ́ yẹn kó tó gbé fẹ́ni tó wà ń bẹ̀ yìí. Ẹ̀ lè rẹ́ bọ́ lóríta mẹ́ta mọ́. Ayé ìgbà kan lẹ máa rẹ́ bọ́ gàǹkà tí ń kagún láyà nínú àwo stainless. Nísìnyí, stainless ló fi ń gbẹ́bọ. Wọ́n wá kó obì mẹ́ta síbẹ̀, orógbó mẹ́ta, atare mẹ́ta, ó ti tán. Wọ́n ti ń fi ₦10 sábẹ́ ẹbọ tó lè yẹ pé 5,000, 20,000 wọ́n máa fi sí tẹ́lẹ̀. Nígbà tí Buhari débẹ̀, ₦89 ni wọ́n bá petrol ní 2015. Àwọn ló gbé lọ sí ₦200.
Ṣé wàá dà bẹ́ẹ̀?
Ó ló dà. Ẹ rí pé ó lójú ilé tẹ máa wọ̀ kí Buhari tó kú òun bẹ́ẹ̀ ń gbà, ẹ lè gbàgbó generator mọ́. Ẹlòmíì tó bá ti tan generator ẹ̀, tó wọ aago fún ní 15 minutes, 20 minutes, ó ti pa. Buhari gbìyànjú. Buhari ló jẹ́ ká mọ̀ wípé ọkùnrin ó gbọ́dọ̀ double hustle. All Nigerian youth, they are all lazy. Buhari ló lé wa lọ sórí social media. Kò sígbà tí ẹ wà ní TikTok live lẹ máa rí. Bẹ́ẹ̀ ni Buhari ni ààrẹ òkú lórí ikú ṣèkà. Buhari tún Nàìjíríà ṣe, ó ṣe health sector wa, ètò ìlera, gbogbo hospital tó wà Nàìjíríà ní Buhari tún ṣe. Dájú àtọ́ ṣe kú sí London tó gbé wá sí cemetery ní Nàìjíríà.
Cemetery wa Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ ni. Dáńtàtà ń bolo kú sí? Ẹ̀dá mi ló ń bolo kú sí? Ṣé wọ́n gbé wá sí cemetery wá sí? So cemetery ti Katsina lọ gbé Buhari lọ tó lọ sí wọ́n síbẹ̀. Níbi tí wọ́n tún hospital Nàìjíríà ṣe, níbi tó bá iṣẹ́ ẹ̀dẹ́ wọ́n ṣe dáadáa, so that wọ́n á lọ gba treatment, nítorí pé hospital wa ti dáa jù.
Ó dáa.
Ó ti ga ju ẹ̀ tí wọ́n lọ.
Ẹ tá máa sọ pé nínú èpè àtàdúrà, èwo lẹ lè máa fi sin ààrẹ Muhammadu Buhari àná yín, ààrẹ àná Muhammadu Buhari?
Viewers, let's watch this video.
Bí kú ṣe tètè mú wọn lọ, ẹ ló dáa. Ó bù wọ́n láṣìírí ni, ó dùn mí o.
So ikú dẹ̀ tètè mọ́ lọ ní etí.
Ẹ ikú bò wọ́n láṣìírí ni. Ṣé ìmọ̀ ẹgbẹ́ kò ní dáká gbàlagbà máa lọ títí kọ́ máa jùkú fún wọn? Kò ní dáká gbàlagbà máa lọ títí tó máa níyà abẹ́ ṣé lọ ẹ̀ ní wálé sà. So ikú bò wọ́n láṣìírí. Kọ́lọ̀ bá àfọ̀rún tẹ́ni retí lọ, àwọn tó kù kọ́lọ̀ tètè mú wọn lọ.
Ìyàwó Buhari, Aisha, ó ti ní kí gbogbo ọmọ Nàìjíríà kan jọ̀ọ́ kan dáríjì ọkọ òun, pé ọkọ ń ràn òun sí yín. Irú
Ṣé pẹ ṣé mi náà pẹ̀lú dárúkọ mi?
Ara yín.
No, ṣó dá orúkọ mi sà?
Yín pọ̀.
Tó bá jẹ́ pé wọ́n dárúkọ mi, ẹ̀bọ̀ tí ò bá dárúkọ mi, inú mi le, inú mi le.
Buhari mọ̀ sí tó.
Wọ́n gbìyànjú, inú mi le gan o. Mi ò tètè dáríjì yàn o. Kì í ṣe pé mi ò sọ pé mi dáríjì Buhari o.
Ilẹ̀ abẹ́sẹ̀ fún Buhari.
Bí wọn bá ṣe dáadáa la máa ṣàdúrà fún un.
Ṣé burúkú ló wá ṣe ni?
Èmi ò lè sọ. A kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ. Yes sir. A lè gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ sà. Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Fúnmi Adénúgà lórúkọ mi. Ẹ ṣeun gan sà, ẹ ṣé o.
Oh, mumu not too much.
Look, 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 look at this. We look like we're a couple.
You are joking.
Yes, couple of friends.
Emotional damage.
Sorry o, sorry o.
Fear the woman. If you no fear the woman, you die fast.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, Àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba àtúnjọ lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.